Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn yóò máa gbìnàyà tí tẹ́tí gbọ́ àgbéyẹ̀wò ìwé òfin ti orílẹ̀-èdè Nàìjíríà lónìí. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ló ti sọ di mímọ̀ fún ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ kóra wọn jọpọ̀ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC wípé kí wọ́n dẹ́kun àti máa lo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ NDLEA ni wọ́n ti rọ́wọ́ tó ẹnìkan gbòógì tí ń lọ́wọ́ sí egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti ìlú Jos ni wọ́n ti gùnlé ìyanṣẹ́lódì. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ pé àṣìta ìbọn òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ni ó ti bá ọmọdékùnrin ẹni ọdún 12 ní ìpínlẹ̀ Èkó. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìbánikẹ́dùn ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí, Peter Rufai. Ìròyìn àgbáyé náà àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tí ń ṣe ọ̀kan gbòógì nínú ìgbìmọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé ni ó ti kéde rẹ̀ wípé ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn yóò máa fi ọjọ́ òní ṣe ìtẹ́tígbọ́ àwọn èròǹgbà àwọn ènìyàn lórí àgbéyẹ̀wò ti ìwé òfin orílẹ̀‐èdè Nàìjíríà tọdún 1999. Bámidélé ẹni tó ṣe àlàyé wípé ètò yìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú ìpè fún ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ 18 àti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tó fi mọ́ àtúnṣe lẹ́ka ti ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí tún wà lára ìgbìyànjú àwọn láti jẹ́ kí àwọn ará ìlú kópa níbi àgbéyẹ̀wò náà nípa gbígbọ́ láti ọ̀dọ̀ wọn. Bákan náà ni ó sọ di mímọ̀ pé eléyìí ni yóò máa wáyé ní gbogbo àwọn ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọn ni ó yẹ kí ìgbésẹ̀ náà ti wáyé tipẹ́, ṣùgbọ́n látàrí ikú Alhaji Aminu Dantata, ẹni tó jáde kúrò láyé lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dẹ̀ tó kọjá, ló fà á tí àwọn fi sún síwájú di ọjọ́ òní. Àtẹ̀jáde náà wá sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣòfin Bámidélé wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ fi yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ó ṣe pàtàkì fún wọn láti kópa níbi àgbéyẹ̀wò náà. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, ni ó ti sọ di mímọ̀ fún àwọn ẹgbẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ kóra wọn jọpọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC ní pé kí wọ́n dẹ́kun àti máa ṣe àmúlò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní ara wọn. Nyesom Wike ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń jábọ̀ nǹkan fún àwọn oníròyìn ní ìlú Àbújá lánàá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n kóra wọn jọpọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n jẹ́ ẹni tí wọn kò ní ìfẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ará bíyìí ni wọ́n sọ di mímọ̀ pé inú bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà àbáyọ sí inú bíbí náà ni wọ́n fi lọ dá irúfẹ́ ẹgbẹ́ yìí sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí túmọ̀ sí wípé wọn kò mú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn. Ó wá gbiná wojú wọn wípé kí wọ́n lọ yẹ èsì wọn wò sẹ́yìn, wọn yóò rí wípé àwọn náà wọ́n ti ṣe èyí tí ó jù báyìí lọ lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni òun fẹ́ fi pagi ìkìlọ̀ fún wọn wípé kí wọ́n dẹ́kun àti máa lo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fún àǹfààní ara wọn. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn òṣìṣẹ́ ní ìlú Àbújá wípé ohun tí ó kọjá agbára òun ni láti dá sí irúfẹ́ ọ̀rọ̀ náà, àti wípé ọ̀rọ̀ náà ti wà lọ́wọ́ àwọn èèyàn kan tó yẹ kí wọ́n ṣe iṣẹ́ náà.
Àjọ tí ń rí sí egbògi olóró ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó NDLEA ni wọ́n ti rí ọwọ́ tó ọ̀kan gbòógì tí ó lọ́wọ́ sí káràkátà egbògi olóró cannabis èyí tí owó rẹ̀ tó mílíọ̀nù 200 náírà. Àfúrásì náà ní tí orúkọ rẹ̀ ń jẹ́ Amam Ajebogbo, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ọwọ́ bá a ní ọjọ́ 24 oṣù kẹfà ọdún tí a wà yìí, níbi tí ó ti di àwọn kìíní yìí sínú ọ̀rá pélébé pélébé tí ó sì ń gbìyànjú láti máa gbé lọ sí ibòmíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni yìí tí wọ́n bí sí orílẹ̀-èdè Delta ní ọwọ́ ti bà tí ó sì ti ń mórí bọ́ fún ọjọ́ pípẹ́ kí ọwọ́ tó bà á láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn olóṣèlú ni wọ́n ti kàn sí àjọ NDLEA ní pé kí wọ́n fi arákùnrin náà sílẹ̀. Eléyìí ló wá mú kí àjọ NDLEA sọ di mímọ̀ wípé àwọn ṣe ìlérí ní pé ẹnikẹ́ni bó tilẹ̀ wù kó lágbára tó lórílẹ̀‐èdè Nàìjíríà kò lè gba arákùnrin náà ní ọwọ́ àwọn. Bákan náà ní ẹgbẹ́ kan tí wọ́n jáde láìpẹ́ yìí láti ẹnu ààrẹ wọn Cassie Wells ló ti sọ di mímọ̀ pé àwọn yóò bá ọ̀rọ̀ náà délẹ̀ láti rí i pé wọ́n fi mú arákùnrin náà káta òfin àti wípé kí irúfẹ́ ìwà yìí lè dópin nípa ti àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n lo àwọn ọ̀dọ́ láti máa fi ṣe fàyàwọ́ egbògi olóró. Àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga yunifásitì ti ìlú Jos ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti gùnlé ìyanṣẹ́lódì aláìlópin látàrí pé wọn kò san owó oṣù wọn fún oṣù tí ó kọjá. Ẹgbẹ́ ASUU ni wọ́n sọ di mímọ̀ pé ìyanṣẹ́lódì náà ló gbìnàyà ní òní. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe alága wọn fún ẹ̀ka ti ASUU ní ìlú Jos, èyí tó fi léde fún àwọn oníròyìn ní ìpínlẹ̀ Plateau, wípé gẹ́gẹ́ bí ìpàdé àwọn ṣiṣẹ́ wáyé ní oṣù tó kọjá wípé tí wọ́n bá kọ̀ láti máa sanwó àwọn di ọjọ́ kẹta nínú oṣù tuntun ni àwọn yóò máa gùn lé ìyanṣẹ́lódì. Eléyìí ni àwọn fi wá gùn lé ìyanṣẹ́lódì ní òní látàrí bí wọ́n ṣe kọ̀ láti san owó àwọn fún àwọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa rìn káàkiri àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí ọ̀rọ̀ náà kàn láti rí pé àwọn olùkọ́ wọ̀nyí wọ́n tẹ̀lé àṣẹ tí àwọn fi lélẹ̀. Ọmọ ọdún 12 ọkùnrin tí orúkọ rẹ̀ jẹ́ Wàsíù ní àṣìta ìbọn ti bá níbi ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó wáyé ní agbègbè Mushin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà òun ló wáyé nìkan bí aago 8 alẹ́ ní agbègbè Olóòṣà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé lásìkò tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn wọ̀ yájà ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé, wípé Wàsíù yìí ló fẹ́ lọ ra oúnjẹ lọ́dọ̀ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyábẹ̀jì kó tó di pé àṣìta ìbọn náà ó bá ọmọ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú láti ẹnu ẹnìkan tó jẹ́ igbákejì alága ìjọba ìbílẹ̀ náà, òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé wọ́n gbìyànjú láti gbé ọmọ náà lọ sí ilé ìwòsàn Luz. Níbẹ̀ ni ó ti gba èkuru jẹ ní ọwọ́ ẹ̀bọra. Gẹ́gẹ́ bí igbákejì alága ìjọba ìbílẹ̀ náà ṣe ti wá bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìwà ìkọlù náà ní pé irú eléyìí kò yẹ kó máa wáyé ní irúfẹ́ agbègbè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí olóògbé ẹni tó jẹ́ aṣọ́lé tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà Peter Rufai, wípé ó ti kọ orúkọ ara rẹ̀ pẹ̀lú wúrà lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ní ilẹ̀ adúláwọ̀. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu Báyọ̀ Ọ̀nànúgà ní ọjọ́ kẹta. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí akọni tí wọn yóò máa rántí pẹ̀lú orúkọ ìnagijẹ rẹ̀ Dodo Mayana. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí rẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ọ̀pọ̀ oríṣiríṣi àwọn nǹkan ní ẹni tí ń ṣe Peter Rufai yìí ti fi ìtàn lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, níbi tí ó ti gba ìdíje ti ilẹ̀ adúláwọ̀ ní ọdún 1994. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lásìkò yìí wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣe àpèjúwe Peter Rufai gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀.
Bí o ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.